Tí òun nìkan ni èmi mi ò mi, I don't even know, I don't even know how it works. Mi ò mọ̀. So kí là ń sọ pa ìyá àbèjì? Ṣé mo mọ̀ yín rí ni? Máa bully yín ni? Ṣé mo mọ ilé yín ni? Ṣé mo mọ ọmọ yín ni? Mi ò mọ ẹni tí ń pa yín náà. So pé síta yẹn kò ní kò dáa o. Bí o ṣe wá gbọ́, so ilé 13 minutes tẹ́ ṣe yìí nìkan àbí 11 minutes yìí nìkan ni mo kàn gbọ́, but ilẹ̀ tó wá ṣe mí after ẹ̀ tẹ́ ṣe yẹn mú 55 minutes, mi ò ní gbọ́ yẹn. Tí má dẹ̀ bá gbọ́ náà, wàláì mi ní fi kò sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ mbẹ́, but inter ti kọ́kọ́ sọ yìí náà ló ti ó ti summarize gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ ní 55 minutes yẹn. Mo máa download ẹ o, I will download it, but màá tọ́jú ẹ̀ pamọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ṣì máa kàn lọ́jọ́ iwájú, ọ̀rọ̀ ṣì máa kàn lọ́jọ́ iwájú.
And he said, now, you see, Mr. Tiger is arguing with me. He's telling me that the grass is green. My lord, you know the grass is blue, isn't it? And the lion said, yes, the grass is actually blue. And said, go on. And then the lion now sentenced the tiger to some years of.
Ẹ̀yin gan ló yẹ kán sentence fún pé ẹ mọ òótọ́, ẹ follow ẹ through, ẹ tí wàá ń argue. Tó bá dẹ̀ mọ òótọ́ yẹn, ó ṣe wá lọ sí tó tún máa present òótọ́ yẹn fún wọn bẹ́ẹ̀. If you don't have money for lawyer, ask people. Ó ti láwọn tó ń wò yín sìn, madam, ẹ láwọn tó ń wo show yín everyday sìn, ẹ ti ní ẹ ti ní fans, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ask them for help. Ah, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tèmi o, mo ní ìrànlọ́wọ́ yín o. Kò sí ẹ sábọ̀dù béèrè owó ń bì náà, àwa náà béèrè owó ń bì náà tó kò ní nǹkan ṣe. Wàá béèrè ìwọ̀n bá táwọn yẹn bá ní Nàìjíríà kú ni wọ́n á fún ẹ ìwé kú náà, wọn náà dẹ̀ wá sílẹ̀gbẹ̀ẹ́ kan bẹ̀, wàá lè lọ gba lọ́ọ̀yà tó dáa, because tó máa lọ gba judgement lẹ́yìn ẹ̀, ìyá àbèjì, tí wọ́n bá gba judgement lẹ́yìn ẹ̀, tó wá lákọ̀ọ́kọ́ tó wà, tó wá lẹ́ẹ̀kejì tó wà, tó wá lẹ́ẹ̀kẹta tó wà, wọ́n á gba judgement lẹ́yìn tó má dẹ̀ gbà lẹ́yìn ẹ̀, torí ọ̀rọ̀ kidnapping kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ó ṣeé ṣe kí wọ́n lo judgement pé kidnapping yẹn kó tó wá lò fún ẹ, ìyẹn náà máa wẹ́ lò against ní UK ń bí, ìyẹn náà máa lò against ní UK. Mo ń já ẹsìn tí mo sọ, kò yẹ kí n máa sọ fún ẹ, ìyá àbèjì, mo fọlọ́ máa ṣẹlẹ̀ rí, kò yẹ kí n máa sọ. Judgement yẹn ni wọ́n máa lò láti wá gbé case dìde fún ẹ ní UK ń bí, because you have UK citizen card with kíní pẹ̀lú ẹ. You are British citizen passport holder. They will use it against you pé ẹni yóò wọ́n ti jájọ́ fún Nàìjíríà pé ó jọmọ gbé o, ọmọ la pé kidnapping. Tó bá ti ń bọ̀ lẹ́nu ọ̀nà tó máa dé bẹ́ẹ̀ náà tó máa dì ẹ́ mú, bí wọ́n ti máa dì ẹ́ mú. Ṣó máa ṣó òkè, ṣó wá dáa ká dé stage yẹn ni? Kò wọ́ tiẹ̀ náà. Now Facebook oníṣẹ́ wá gbà yẹn mọ́ o, Facebook oníṣẹ́ wá gbà yẹn mọ́, because àwọn ilé abẹ́rẹ́ pé àwọn ọmọ yẹn bolúkú wọn sí, àwọn fẹ́ rà àwọn ọmọ yẹn. Iwájú ibi tó ti ń bọ̀, o ò lè lọ síbẹ̀. Ibi tó lè fẹ́ kọjú sínú kẹrẹ ni àwọn ẹni pé rárá. Jọ, kí ló máa ṣe o, ìyá àbèjì? Tó bá dé stage yẹn ni o tí mo gbàdúrà kọ́ ló ń jẹ́ kó débẹ̀ o. Yẹn táwa try láti avoid nìyẹn, tá a ṣe ń pè ẹ́ pé wá sórí table sọ̀rọ̀, wá sórí table já sort it out. Ẹni gbẹ́jọ́ lọ sí kóòtù, ó lè lọ yọ kúrò ńbẹ̀. Ẹ máa negotiate ni. And the man have more right on those children than you. He has more right on those children than you. Torí pé àfọwọ́fà tìyín náà ni, torí àìlákìyèsí yín náà ló fà á. Torí ẹ̀ sọ pé ilẹ̀ sanwó lẹ̀ ṣùgbọ́n bí ẹ̀ sanwó nǹkan kò mí pé èèyàn lèèyàn ní, pé èèyàn sanwó fún nǹkan kò mí pé wọ́n ló ní. Ẹni tó rúkọ ẹ̀ bá wà lórí ẹ̀ pé o kówó sílẹ̀ fún kí n ra mọ́tò ń sìn, wọ́n ló kówó ẹ̀ fún ra mọ́tò, èmi lórúkọ wà lórí mọ́tò yẹn, kò mí pé wọ́n ló ní mọ́tò yẹn, because dẹ́pà ó lè máa sọ àwọn pé à èmi ò fowó tó fi ra mọ́tò yẹn. Yes, àmọ́ bóyá òótọ́ ló ń sọ, because when we look at the paper of that car, the car was registered to that man, this man. Ew, kò sẹ́ẹ̀rí pé wọ́n ló ní mọ́tò, kò sí wọ́n kọ́ ló ní mọ́tò, because ilé ẹjọ́ they deal with proof. Ìyá àbèjì, proof yẹn wo dẹ̀ ní lọ́wọ́, because if you have it now, then you won't be running around. Adara fún wa, ìyá àbèjì, ẹ já play ẹ̀tàn 5 minutes lókun bẹ́ẹ̀ kí n bọ́ sórí next one.
Kó lọ máa wá oúnjẹ wá fún gbogbo àwọn ẹranko tó kù of at least let him be the hunter for the clan for, I think, a year or two. And then the tiger said, "Okay, I take my punishment. I don't mind.
I go hunt for food and I take my punishment in stride. But what have I done wrong? Actually, the grass is green. And the lion said, "The reason why I'm punishing you is not whether the grass is blue or the grass is green, it's because you are bothering yourself to be arguing with a donkey. You are bothering yourself arguing with a donkey." No matter bí ayé ìṣerí nìyẹn, no matter what you do, some people will see things the way they want to see.
Exactly. Then you don't need to explain. Yeah, PG, you are not you read this thing, you know this thing. Then why are you arguing with us? Why are you arguing with me? You oní fool ní mí. Wọ́n lè sọ fún ẹ pé silence is the best answer for a fool. Àbí? And when you answer a fool, you are a fool too. Àwọn tẹ̀lé pé silence is the best answer for a fool, and a fool is a fool that person that's coming to you and they talk to you about a fool, and then you are talking back to a fool, and then you are answering a fool back, and the fool become a plenty plenty fools. Ìyá Ìbejì, kò ní túmọ̀, kò ní túmọ̀. Ìyá Ìbejì o, Ìyá Ìbejì, continue.
No matter your argument,
Ìta ń ṣe ń bí àágíù ń bí awareness làwa ń fáwọn tó ń jẹ́ fans títí wa. I'm only giving advice, awareness, creating awareness to all my followers on issues that we saw, that we see, that we heard, that we heard, that we know, that we peeping in or whatever. Pé ẹ̀yin tẹ́jẹ́ tí wá ń bí, ó tutù ṣẹlẹ̀, ó tutù sẹ̀ omi kan o, ó ṣẹlẹ̀ sẹ́yìn kan o, mọ́jú ṣẹlẹ̀ sí wọ o, torí kò ní dáa kó jẹ́ pé ó máa fọ̀rọ̀ ẹ máa ọ̀rọ̀ títí ẹ máa fi kàṣàrí kọ́gbọ́n. Ah, kò lè ṣẹlẹ̀ sí mi láéláé, ẹ̀rọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tọkùnrin àti obìnrin bá ti wà, issue wọn wà bẹ́ẹ̀ for life ni. There will be issue there for life.
They will just continue to see things the way they believe. Their ignorance, they sit down there and enjoy their ignorance and continue to sit on their ignorance and continue to wallow in their ignorance. Inú wa kàn mí.
Àwọn tó bá nífẹ̀ẹ́ Ìyá Ìbejì tó yẹ pé wọ́n wá sórí page wọn láti bá comment ń bẹ, àwọn ló yẹ kán advice wọn pé, "Ìyá Ìbejì, please, we know you are hot. I know you are hot too. I know you are hot." Kò yẹ tó máa ṣẹlẹ̀ síbẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ tẹ́ sọ whatever yẹn tí ò ní faraba kan, tí ò ní faraba kan. And mo lè sọ fún yín, mi ò lè máa sọ àwọn ọ̀rọ̀ kan lórí social media mi báyìí. I cannot be. Èmi sọ fún, I have talked with, I have had lengthy conversation pẹ̀lú Mr. Deji, and he is ready to negotiate things. He is ready to negotiate things so that everybody can walk away amicably. In fact, àwọn nǹkan tí ẹ rò pé ẹ ti lose gan, this is the chance for you to gain them back. Èmi ò lè máa sọ àwọn nǹkan yẹn lórí bíbáyìí fún yín, mi ò lè máa sọ. It is time for you to gain those things back. Tí nǹkan tá a bá ṣe nǹkan ní the way tó yẹ ká fi ṣe, if we do things with the legal way of it, torí pé ẹ fi legal ṣe ń gbà yẹn, gbogbo yín rẹ̀ kan ó náà kàn ṣe nǹkan tó wù ní pé ẹ wo mi bá kò má tàjáde kó sáà bàbá tèmi lọ kó máa lọ́lù ẹ̀mí ò tiẹ̀ kíá, torí ọ̀pọ̀lọpọ̀ Nigerians women àwọn ò kíá, àwọn ò kíá, àwọn ò kíá, mi ò kíá, mi ò kíá yẹn ló kó bọ́pọ̀lọpọ̀ dé níyì tó sọ wọ́n di ẹdí arinlẹ̀. Ah, it's nothing now. Ẹ ọlọ́run tó ṣe yá ṣe mí. Ah, má bá wọn dàrú, má bá wọn dàrú àṣà bẹ́ẹ̀ mọ̀, because nǹkan yìí nǹkan wa ni. Àwa àdìpọ̀ bọ́ sọ ẹlòmíì sínú ẹ̀ máa dùn sí bò, torí pé o ti fi nǹkan yẹn sílẹ̀, o ò ṣe tó yẹ kó o ṣe nígbà tó yẹ kó o ṣe, á bọ́ sọ́wọ́ ẹlòmíì. Ní táwọn sọ bí nìyẹn o, nothing else o, àbúrò ìyá àbèjì o.
It has been my mantra for a long time. It has been my mantra for a long time. But I will tell you this. There was a time tí mo ń bá èèyàn kan sọ̀rọ̀, ọ̀rọ̀ pé kí èèyàn máa ní sùúrù náà ni. A young lady tí mo bá sọ̀rọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ ni. Every little thing báyìí, ó máa jà, ó máa bínú, ó máa jà, ó máa bínú, kò sọ̀rọ̀ pé èmi wá lọ bá mi ní Nàìjíríà, ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí, ọkùnrin wọ́n máa ń wà a bit somehow. Sometimes they want to show their manly ego and all that. Mo ní try and be patient. That's what I told the Lady. I said, "Try and be patient." She said, No. Once tí ẹ bá ti ń fi stupidity sílẹ̀ kó máa stronger lọ, ó máa strong títí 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 tó máa ba nǹkan.
Nígbà tẹ́yìn lè máa fúnyàn ní advice yẹn, ìyá àbèjì, tẹ́yìn dẹ́ allow stupidity kọ́ mú seed ẹ̀ wọnú marriage yín, stupidity wọnú marriage yín pẹ̀lú seed ẹyọ kan péré báyìí, àgbàdo ẹyọ kan. Wọ́n tún wá mú stupidity yẹn, wọ́n lọ mú kíni compost, wọ́n fi stupidity yẹn sínú compost yẹn. Ẹ̀yin gan fúnra yẹn sí kíni ẹ̀rẹ̀ sí ń bomi sínú stupidity everyday ẹ̀. Ó decay from there, ó bẹ̀rẹ̀ sí ní wù, stupidity yẹn bẹ̀rẹ̀ sí ní wù lójú ẹ̀mí yín náà, lójú ayé yín náà ni o. Stupidity wá wù, ó dàgbà, ó wá ga, ó bẹ̀rẹ̀ sí ní yọ òrùkẹ̀rẹ̀ lórí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ń bẹ̀rẹ̀ sí yọ ọmọ àgbàdo. Ká tó mọ̀, àgbàdo bíi mẹ́ta mẹ́rin ó yọ lórí stupidity yẹn. Madam, stupidity ẹ̀yin preach fẹ́ nìkan sìn, òun lẹ́yìn ń jẹ èso ẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí báyìí. So if you know this, pé ẹ lè give advice yẹn, why can't you apply that same advice to your own relationship before you get to where you are, madam, if you really know it? Hello sir, why tí ẹ apply ẹ tẹ́ fi allow stupidity yẹn kó grow out of hand mọ́ yín lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n allow stupidity kó máa grow lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ nínú ilé wọn sì báyìí, tó yẹ gbọ́dọ̀ tó bá grow tán, wọn ò ní lè fàtúmọ́, á wá di tó máa gbẹbọ mọ́ wọn lọ́wọ́. Why do you allow it if you really know it? Ní tó bá mọ̀ pé o lè parí ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀, má bẹ̀rẹ̀ rárá àtọ́ tó àwọn pé kíní tó máa bẹ máa kó sínú ẹ̀ o, ó jìn kànga tó kàn rí tó mi wà nú ẹ̀, o mọ̀ bí kànga o fẹ́, o lè kó sí kànga tí o tó kàn bómi nú ẹ̀, because you don't know how deep that kànga bó ṣe jìn tó. Ohun tìgbà tó máa wa omi nú ẹ̀ pátápátá, wọ́n wà kúrò tó oṣù àrísàlẹ̀ pátápátá, but kó tó lè wa omi nú kànga kúrò pátápátá yẹn, á take ní year, á take ní month. Owó ni mo ń pa o. So ó túmọ̀ sí wípé má tiẹ̀ dábàá kó fẹ́ kó sínú ẹ̀ rárá àtọ̀, because you don't know how deep it is. Ọ̀rọ̀ ìyá àbèjì yẹn, ká gbèsè kan bẹ́ẹ̀ yẹn, òun ló jẹ́ kí n bọ́ sórí next one.
Jẹ́ ni.
Ẹja fi yẹn lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ló jẹ́ kí n bọ́ sórí next one. Ló jẹ́ kí n bọ́ sórí next one mo fẹ́ sọ̀rọ̀ nípa yẹn sìn. If she want to use me for follower, well, okay, bẹ́ẹ̀ tèmi ni wípé follower tó bá gain yẹn sìn kó sọ̀rọ̀ lọ́kọ yẹn, tó bá yá, kò sáà lè máa sọ̀rọ̀ ọkọ ẹ̀ for 100 years. Tó bá yá, tí ó bá sọ̀rọ̀ ọkọ ẹ̀ mọ́, page tó ṣí, ó ṣí fọ́kọ ẹ̀ láti wá sọ sórí ìgbésí ayé ẹ̀ ni. And after that, ìṣòro tó ìgbésí ayé ẹ̀, ẹ jọ kó fẹ́ máa treat o, kò sí mọ́, kò sí mọ́. Àwọn tó dẹ̀ tiẹ̀ tán tiẹ̀ tán tiẹ̀ yẹn, o ò lè pè wọ́n pé ẹ madam, kíní kan tẹ comment lẹ́ẹ̀kan yẹn, ẹ jẹ́ wá kájọ sọ̀rọ̀ pọ̀ ọkọ yín náà o, ká gbé tó ọkọ yín náà wà next o. Ara stupidity dáhùn sọ pé ó ń grow, ó ń grow, ó ń grow yẹn ni màá fi bọ́ sórí next one tó fẹ́ sọ yín sìn. Àwọn mistake tẹ́yìn obìnrin máa ń ṣe tó jẹ́ wípé nǹkan fi máa ń bàjẹ́ fọ́pọ̀lọpọ̀ tí òfin dàtúnṣe mọ́, tó jẹ́ pé ẹlòmíì fi máa ń bọ́ láti inú fry pan á tún kó sínú fire. Òun la fẹ́ sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn báyìí, kẹ́ láti kẹ́ tó gbọ́ again. Àbúlé ń bí, à ń fáwọn èèyàn ní advice ni, à ń fáwọn èèyàn, à ń fún àwọn èèyàn, à ń ṣí àwọn èèyàn lójú inú. Etí wọn rí, à ń jẹ́ kán rí. Etí wọn gbọ́, à ń jẹ́ kí wọ́n gbọ́. Etí wọn mọ̀, à ń jẹ́ kí wọ́n mọ̀. Àwọn tó ń pera ọlọ́ta wa náà, wọ́n wà bí wọ́n kẹ́kọ̀ọ́ mí sí báyìí, wọn ò lè má wò ṣó wa.